To discuss on this. And the public already supported it. That, okay, good. We are going to support you. But it's wrong. Before we could say Jack Robinson, in the space of 3 weeks, that is Sokwabeshe, ẹ ti ṣe press conference méjì. Ẹ tí wàá gbéyàn gidi ṣe ẹgbẹ́rún Larry Omodia with fake NGO. That's the desperation is too much. Oh, this person doesn't see you. He has an active NGO, we're all together. We'll do it together and then we'll achieve the same results. But look at those two times. Wọ́n ti gbé síbẹ̀ gbẹgbẹ. Ẹ sáré ṣe pépà ti gbé body accused Wunmi kìíní kan Larry Omodia yẹn. Kíkẹ́ sí mélòó ní Larry fẹ́ pọ̀ sùn. Tó bá rí hit body hit lẹ́gàn máa go tó tẹ̀lé stand gangan. Not even when all everything is doing, he has so many criminality attached to it, fake NGO, gbogbo nǹkan, personality, kò tí ní dented image pẹ̀lú kí ni bàbá Mohbad and all of that. That being said, it's wrong. Ẹ fẹ́ sọ̀tọ̀ ọ̀rọ̀ yẹn fúnra yín. That we shouldn't have done this. First press conference, second press conference, lórí kíni? Kọ́ ní gbogbo resources yẹn tẹ collapse ẹ̀ tá a ṣe tó papọ̀ yẹn. Kọ́ọ̀tì àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mi ṣe jókòó. Larry Omodia, ṣé Larry Omodia máa náà fẹ́ jókòó, máa ní kó wá jókòó time yẹn. If all of us are saying we need people that can speak, if you admit and you detect that Larry Omodia is very vibrant, he's a good orator, as an activist individually, he's an asset. But he doesn't have the prerequisites as a human rights organization, because NGO is not being given to an individual. NGO belongs or is always given to a body, a set of people coming together to form an NGO. We would have said, okay, don't bother doing your own. Let's find a way, Mr. Yomi. We need speakers. We need people that are very vocal. These are people that will be talk about history, justice for Mohbad. They'll be able to speak, and then we'll give them chance. Okay, let's form. This is a press conference. Okay, you're going to speak, you're going to speak. If I can accept Sammy Jojo, who am I not to accept Larry Omodia to come in there? He would, he don't have my because the same thing he said in those previous press conference is what he would have said in our own. The media would have taken it. He might even get notoriety, more attention and everything from it because the media were many there. But they began engaging the media. The man say engage our ẹ máa condemn Yomi Fabiyi fún any ẹ máa condemn just the way the àwọn tó fẹ́ hijack l'Abuja náà, àwọn tí ṣiṣẹ́ ti pẹ́, àwọn tí wà lẹ́nu ẹ̀ ti pẹ́. Ask these people tó ń dáwó fún wọn yẹn pé kí ni wọ́n ti ṣe lórí justice for Mohbad with that same body tẹ̀ mọ̀ láti jọ́ tẹ̀sán pé ti ṣiṣẹ́ ti pẹ́. So when the likes of Paparano will come out and say, no, they have been working. They have been working for a long time. Ask them, what have they been doing? What have they done that the public really know about? But that's how they give themselves strength first. They will condemn, they will finish everything up and destroy everything. Because they are like, come, majority of them are like, Mohbad, justice come. Because what they are doing is social media stuff. I don't have to do social media if I want to do Break the Silence Foundation. But because I'm an artist already, and social media is also a very good platform to use to propagate and get attention. Everybody wants to take a cue from it. But I wasn't given the ability and power to operate as an NGO that compulsory you must have a human rights organization. You must have the social media stuff. But we are in social media age. You just take advantage of that to move. So it's quite funny that, inability to say sorry. These people, on Chicago, it's only Yomi Fabiyi they will say she come and say sorry because they donate. And we go continue she's not willing to say sorry. And why don't go to family she's not willing to say sorry. And why don't go to Supreme she is not willing to say sorry. Many are like that. How many of my colleagues are willing to go this kind of dirty route, insult?
They want to help the public or they want to help in the case. But because I'm passionate about fighting for the voiceless, but they will sit. Ibi àbá ya sún sórí yàgà tí Yomi bá sọ sorry. But they will prefer to rubbish you. Ẹ wo adúró lè Yomi kiri kan, Yomi ṣe gbá, Yomi ṣàwò. Àìwọ̀ nìkan ṣan wọn lára olúwẹ̀. But what do we have to do? We have to continue to accept it until we get to where we are going. Nígbà mo rí gòkè bó ṣe rí nìyẹn, and I resort to playing games to gather money. I know how much I pay when lawyers go. You know, go there wait. Lawyer lọ sí ibi tó ti ṣe case almost every week. They go twice. You mobilize. Do you know how much I have to mobilize them every week? So I lọ síbẹ̀, monitor the case. Where do you think I see the money? It's because I play games and people that believe in my cause, they support. They made an attempt to block and to say that the police should block Break the Silence Foundation accounts. But even if they have succeeded, how come I because God has been merciful. That is why you will see me. I'm always grateful because at any point in time, there are honest people that understand that this thing I'm doing this, I need a whole lot. Àwọn tó ti wà láyé tó mọ̀ pé kíní kò ń ṣe kéré, kò ń ṣe kéré mi. Gbogbo àwọn púpọ̀ yẹn ló sọ, Yomi ẹ̀ ṣe kíní kan. They make it so difficult initially. And these people, even from the presidency, from the NSA, from the national security, they will come here, they trace me down. They want to see what people are doing. Particularly if you see me on any platform, they want to hear what I want to say, what are the people saying, to form their own opinion too. Then so could it make any sense? You are platform come here, come and mock, come and insult the integrity of the presidency. You really? So people are just wicked. If I can come out openly and say, in case Mohbad tó wà sensitive bẹ́ẹ̀, kì í sọ pé kí o, we wrote to the president and the presidency gave the instruction. Kì í ti máa sọ láti August, kì í pariwo títí Abuja, kì í ṣe gbogbo ẹ̀. The same people that claim they are genuinely fighting for justice, they have been there, àwọn fẹ́ kọ́ máa rí justice, they condemned it like irọ́ ni. Is it that ẹ rí ẹ ti ẹ rí traces tó dà pé ọwọ́ alágbára tu àwọn tá à ń sọ yìí, most likely ó dà pé president ti dá sí ọ̀tọ̀ àmàtí rí changes. How many years bàbá kan lọ tó lọ wọ ẹwọ́n interview bàbá ṣe káàkiri? Kò sí ẹ̀kọ́ náà tó gbàdúrà wọ police station, tó gbé King White wọ police station, tó gbé Wunmi wọ police station. The only where they appeared was at the coroner inquest that everybody knows what is going on. Because evidence against anybody. And it's a fact-finding mission. It's fact-finding. Ọmọ òwe kò sí nǹkan àwọn lọ́yà sọ ma ti sọ fún wọn. Ẹ lọ bẹ̀ kọ́ báyìí nìkan kò sọ bẹ́ẹ̀. Náà lè charge you anything bẹ́ẹ̀. Only these people lọ make àwọn èèyàn make it look like pé coroner inquest o. Ibi tó ti fẹ́ ṣèdájọ́ nìyẹn. They put their hope on it as if ibẹ̀ lọ́ba ti gbé òótọ́ sílẹ̀. They made the coroner inquest look like, oh, they will bring and they will find out the truth, and they couldn't allow the public to like, no, this is what is going on with this stuff. It would have been better if they have built up a case. To kọ́ ẹ pé the only thing tó kọ́ bẹ̀ ṣe ni kó fi argument
This is set.
to convince the judge beyond reasonable doubt. But when the Ministry of Justice in Lagos State, they realized that the case is already active. And over time tí wọ́n tó sẹ́ni kìíní wọn, nígbà tó ti notify wọn pé president ti rán wọn kókó lọ gba case gbogbo case ẹ̀ láti Àbújá. It's enough for the Ministry of Justice. Àwọn òfin wà láwọn yọwọ́ wọn kúrò. Coroner náà yọwọ́ ara ẹ̀ kúrò ní. Instead of that, wọ́n gbé wọ́n tún lọ àwọn ṣẹlẹ̀ gbogbo àti VDM gbé ṣáàtì jáde. It's gonna be like that. Because they don't even value who is with them, who has submitted himself to work with them and move. And You cannot imagine ẹni tó penetrates office of a president so that the course of journey of justice for MOHBAD can change to face the direction of justice and truth. They trivialize, they rubbish it down, they talk me down. I want to celebrate WhatsApp chat. Now, nígbà tó parí WhatsApp chat lọ sí sọ́ọ̀rì kankan, they cannot come back. Ẹni pé èyí tó pull out ní justice for MOHBAD búkì yẹn, WhatsApp chat nìkan ló ń promote, no glorify. And they will be saying the police and the government are not willing to do. Ah, well, justice. Some of these hosts, they are readily waiting for information to answer pé case yẹn ò lè lọ bí kankan. And I can tell you for free, MOHBAD's case is going to get justice. Except we slow down and we look the other way. Except we allow them to intimidate us. Nígbà tí wọ́n fi máa lọ tí lọ́ọ̀yẹ̀ máa sọ fún yín fúnra ẹ̀ ló sọ, if I play it ní mo ti níbo mo ti lè rí ọ̀rọ̀ lọ́ọ̀yà òun yẹn. Ìgbà tí wọ́n mi lọ sí Abuja yẹn, which platform can I see it? Can anybody send it to my email, to my WhatsApp? If they are that important, influential, tó yẹ pé agbára wọn gbé, why would Wunmi lawyer? Because he came out and speak his truth. Nígbà táwọn máa dé Abuja yẹn, wọn ò rí invitation o. The same way tí mo ṣe pariwo, tí mo lọ sí border, tí mo lọ sí airport, tí mo pariwo, tí ò yí the result náà ni mo ṣe túbọ̀ ta. Mo dé Abuja, mo sùn títì. It's persistence. Consistency and persistency will bring results. Not sitting on social media looking for who to tear down. You are not giving kudos and credit. When you see people they are looking for, we want to see letter of the presidency. When editor of kọ̀ gbọ̀ngàn, kò lóun fẹ́ rí letter presidency kóun tó gbọ́nà Àbújá lọ. Ta ló, who is fooling who, who is deceiving who? Ṣẹ́yìn gbọ̀ngàn kọ́ lọ ta ọmọ yẹn nu mọ́ṣúárì tó wà ẹ̀dẹ̀ bímọ tí. Ṣèbí Wùmí àti lọ́ọ̀yà ní ọkọ̀ sọ pé there is no presidency kankan. We will stay here. But you claim you are supporting. You claim you are seeking for justice. And you are speaking in a way that ẹni tọ́rọ̀ kan lè sọ pé òun lọ. Àwọn tó ń jọ wà á kọ́ lè sọ pé àwọn kò believe or believe for presidency kan. But if Wunmi and her lawyer could go and they got there, they realized it was true. But you have used your platform with your fellow and you've turned that and you are saying the government doesn't want to deliver justice. Ẹ wá ń gbé àwọn kan ṣe pé ẹ tí ìrírí mọ bí pèsè ń ṣiṣẹ́. We have to call ẹ pé jẹ́ ká pẹ́ ẹ̀dọ́ àti ìfúnnu ara wa. Ó rọrùn nígbà tí lọ́ọ̀yà òun máa mú débẹ̀. Ó ní òun kọ́kọ́ lọ fi dúgò síbì kan. I am very sure why she is waiting. High blood pressure might be high. Lọ́ọ̀yà tí sùn tẹ̀ máa ń kákò mọ́ fúrọ̀ yẹn. Ó tún kóòdù wọnú lọ́ọ̀yà tún kóòdù lọ sí Àbújá. Tó yẹ kó mú lọ́ọ̀yà yẹn lọ sí Àbújá. Lọ́ọ̀yà tó yẹ gbogbo sùn tẹ̀ ó ti fi só. Ó ti gbogbo awẹ́ àárín òdì sùn tiẹ̀. Ó ti fẹ́lẹ́, ó ti fi só deflate ẹ̀ pa. Ìsó ló máa yà kiri, ó ti máa yà sópa àwọn l'Àbújá bẹ́ẹ̀. Lọ́ọ̀yà Kàbírù àbí kílẹ̀ pé kí lórúkọ lọ́ọ̀yà yẹn náà? Lọ́ọ̀yà tó ṣọ̀gọ́ bí ọgọ́ ọmọdún. Imú bí mi ò fi o. Ẹ̀gbọ́n lárí ọmọdé à. You understand? Olóòlù ọkọ lọ fi Wùmí dógò síbì kan. Òun wá lọ bẹ̀. Ẹ lọ́ọ̀yà Ṣálátà. Òun wá lọ bẹ̀. Òun lọ confirm. They know from Lagos that it is a true stuff. Wọ́n sọ fún wọn pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ tó wà lẹ̀ kò sí kò sáà ṣe o. Yomi ò lẹ́nu o. He's speaking the truth. Yes, people that were together on TikTok here are rubbishing it. And then when they realized that she turned herself in, that I'm here, come and investigate me. I'm no longer saying I'm bigger than that. Ṣé Wùmí àti lọ́ọ̀yà wọ̀ pé case yẹn ti wà ní court l'Ékòó? Justice for MOHBAD. Ṣé wọn mọ̀ pé Lagos State sí àyè? Wọn mọ̀ pé wọ́n ti parí coroner inquest. She should have done the same thing she did in Zone 2 pé láíláí, I'm not going to come.
Have repeated the same thing. They were able to achieve that in Lagos, but they couldn't achieve that in Abuja. Because Talofeloba. Yet you are saying there is no justice, kò sí progress, ọlọ́pàá ṣe kankan, ọlọ́pàá bá ti máa ṣe é kọ́. And the lawyer said, when I got there, I said, I want confirmation that my client is needed for serious investigation truly. I need the official invitation so that I can know what is going on. Let me know if it's true. I said, okay, if that is the case, we would avail you. And they availed him the document. And he cannot hide it. He brought it out for you to see that this is what the client is being investigated around. Do I need any glory? Do I need any self-appraisal? No, because I ti débi tá à ń lọ. Kò ń ṣe WhatsApp chat ló jẹ́ pé Wùmí tọ́nà rẹ̀ yìí lò, kò ṣé òun lọ́ fi ṣe kù. Kò ń ṣe àwọn kan àwa underground. Despite the fact that majority of all these people, they've already tilted behind the underground. Ẹ lè má ṣe nǹkan báyìí kẹfẹ́ kí kò dá. Kò ń ṣe ìwà tó dá. Àwa Yorùbá náà lè máa bá dùn nǹkan bẹ́ẹ̀. The little setback that this thing suffered is because of those people that selected themselves. Wọ́n ṣara wọn jọ kélekèlé kélekèlé from different platforms. They turned themselves to underground. They wanted to hijack it. They now said they have a petition in 2024. And they were talking down on the effect and the intervention of the president. The same people that are claiming that are seeking justice are making mockery that presidency harmonize and prosecute. It's quite a shame. You know, yourself. It's quite a shame. So that was why it was very easy for them. They said, let's go and attack. I'm still here. Oh, we're still going to pursue the justice over. People that believe in truth in standing, they will continue to stand. I'm interested in those that listen, support. I don't want to know whether the grass is green anywhere else. All I want to be bothered about is that the grass is continuing to get greener where I am. The time when to do things is when people are not willing, when they are saying it can be done. We are saddled with the responsibility how to get the remaining four suspects, get them into Abuja, so that the case can move on. And then when they round it up, we'll be able to push it. This stage to about it. How they are going to declare wanted. We will push for it. They will declare them wanted. If we don't have will see. But it's going to be unfortunate. About the time, you know, I have to change your own padà. Àwọn oníṣẹ́ bí yọ̀ mí ni, àbá ti rubbish, àwọn náà la rubbish àtúlọ́ba. Àwọn àgbà sáà náà ni. Orí ló wọ ibi tó ń pẹ́sẹ̀ rí. So I'm not ready to be fighting that. When I see e-witchcraft, I know how to deal with it. So, it's quite sad though. It's quite sad.
But let me
But
Came another nurse to come to the house to try to find something to put to him. Nothing was done. The nurse was with us throughout. When my brother-in-law came back, came to the house, the nurse narrated everything.
Imagine borrow nurse came throughout. Ah, come on.
For Mohbad. Kí lè fẹ́ máa ṣe nù? Ah, yes. Ẹ̀yin Canada ẹ̀ try you. Kí ló dé? Ṣé nǹkan tí yàrá máa lẹ́sìn, ṣé kí lè fẹ́ máa ṣe pẹ̀lú àlùbáyé? Ẹ wòran. Ẹ wòran. Ẹ wo ice block ní gbogbo títì. Níbo ni èèyàn fẹ́ lọ? Ẹ wo gbogbo lẹ́lẹ̀, ẹ wo bá kó nìyẹn. Ẹ kàn sọ fún mi. Sóbà ń ṣe Lucas. Ah. Ẹ kọ́ àjókòó sí ìlú báyìí. Èèyàn ní nǹkan tí èèyàn fẹ́ ṣe. You just come and stay in a place like this. Kò ṣe pé èèyàn lọ bí iṣẹ́. Kò sí ìyàwó ń bí. Kò sọmọ lọ bí iṣẹ́. Other than you just want to come out. Do some certain stuff and advocacy in a cause that you believe in, no matter how small the importance of that. If I didn't go to UK the other time, if I didn't go to UK the other time, nígbà tí mo gba kútọ́nù yẹn, we won't get to the stage of justice for Mohbad. And if I didn't come to this place tomorrow, say this Canada and America and UK tomorrow, I know what it will bring to this justice for Mohbad again. I know, but kò ṣe sọ síta. So tí màá ní gan màá kọ́ àjókòó sínú yìí. Màá jókòó sínú yìí. On the 3rd of January, maybe I will be inside the snow too. Ìmọ̀ tó máa ṣẹlẹ̀ ní Washington àbí New York. But if I say I'm going to be coming out, I'm going to be coming out. To start engaging some serious human rights organizations, some top politicians, top personalities, some key institutions. Tó bá jẹ́ àwọn padà jókòó tí ápù wọn máa mọ̀ lára. I've gotten Mohbad's mobile number. I'm waiting for the email. Ti rí nọ́mbà. Email ló kù tí mo wá. Òun ló ṣe ń dá mi dúró. If I know the email tí Mohbad ń lò. I want to believe ẹ̀yin tẹ́ mọ nọ́mbà Mohbad why ìgbé wrong one ló wà lọ́wọ́ mi. So I'm going to be calling the last four digits. 6074. Ẹ̀yin tẹ́ bá mọ̀, if that is the number he's been using with his iCloud, please, I still need the authentic email. It's the way to justice ẹ̀ máa fi wá ọ̀tọ̀ ní ìta àrò tẹ́lẹ̀. Some people believe they are bigger than the Constitution, that they are above the law. But where the president have told you he is there to cover for murderer, ẹ wá ṣàlàyé. Mohbad is not as a result of a state or Secret Service murder. It's just some bloody civilians, taking the life of somebody arbitrarily. They already contravened the law and they have to pay. They have to pay. So I cannot sit in Lagos with Mohbad's number. While, of course, when it gets to that stage, you would expect that the Nigerian government do the right thing to see the best they can with that stuff. But we can only seek help elsewhere. Because one of the reasons why they are still Case náà ó máa yí ọwọ́ síbi kan táwọn agbára wọn ká mọ́. It's because they are still thinking the complete and overriding convincing evidence ò sí jáde. Nigerian police, they have the capacity to get it out. The investigators, current one, they have the capacity to get it out. But they also need some political power and strength to push further. They need some real pressure to push further, which is in progress. But of course, we have to, of course, duplicate all these things. Because I want to want the law and the people that want to hurt, they don't what I ever share about my justice, but they will hurt, they will achieve the aim politically. And as I keep saying, whether anybody likes it or not, àti ìhun àti yẹn àti ọwọ́ ìjọba ni àtọwọ́ àwọn ọ̀tá ìjọba ni o, Mohbad will get justice. It's about the timing. But I want to see that my country is doing well. They deliver on justice for people that deserve it. And this administration, Asiwaju Bola Ahmed Tinubu, if they are not really interested, well, they call a big case. If they are not interested, they won't be having all this. Ẹ wo bá àwọn tó ti pariwo lórí social media tó sọ, ẹ wọ́n mú spẹ́ndì o, wọ́n mú ṣe kíní kan o. You will see that they are just bunch of non-entity and noise makers. The only thing they will try to do now is call a fake petition. And as God will have it, I didn't enter into that trap. Enter into that trap. Maybe one or two persons is giving them ẹ jẹ́ ká náà lọ ẹ ká ṣe Nàìjíríà fún. We need to find a way to stop this Yomi. And God says, not on your lives. So while I had so many other things in plan, I got some come over. Èmi ti move with me. And then I want to plan to one like, keep deceiving yourselves. Normally on a good day, ṣé mo ìgbà tá a ti travel tó ti sọ pé nígbà tó ṣé ìgbà tó yá àwọn tó ń sọ pé Yomi o lọ sí Kàṣẹ́ lọ́mọ ó sá lọ ni o. Ṣé wọ́n sọ mọ́ sí? Because they thought we were on the same level. Wọ́n ti rí wọ́n rò pé àwọn ti rí ọ̀tọ̀ sí finish. Yomi yẹn ìyá ń jẹ́. Okay, now let's assume owó ní wa. So owó tí mo fi travel lẹ́ẹ̀mẹ́ta tí mo fi travel mi wà ní nǹkan tí mo lè fi ṣe tí mo lè ná. But because people think fight for justice is one direct template, no. Èmi yóò máa wà tricky, èmi yóò máa wà direct, èmi yóò máa wà complex. And to achieve the final result, it will require people that are resolute, that can fight to the end, not people that, some people will drop along the line. I was assuming, no, I don't think, yes, it's natural, because not everybody is wired to fight on. If you look at even the spiritual angle of it, element one, kọ́tà àwọn méjì sàlógún, ohun tó ti sàlógún, tó ti múlẹ̀, òun ló lọ wájú yìí, bó sì ń yà wọ́n lẹ́nu. A ní ìyá Mohbad wọ́n yọ drip ẹ̀ kúrò ní orí ààrẹ ló ń wà ṣìgbà kan. Because she thought that ẹgbẹ́ àmà ṣàgùn sí Yomi yẹn ló máa fà á tí kìnìyàn fi lè lọ. Why would you? I'm fighting justice for your son. Ẹ fẹ́ ṣó kẹ́ ṣògùn kẹ́ ṣàdúrà kẹ́ ṣe pé kó lè rán mi. Àfi tó bá lọ́wọ́ Ọlọ́run mi ìrírí eléyìí ilé ayé mi. Ẹ kọ̀ rí ẹ báyọ̀ kẹ́dùn ni. Ẹ wo nǹkan, ẹ wo iye ogun téèyàn fèsì, ẹ wo iye àwọn tó ń dìde. Ẹ wo gbogbo àwọn kìnnì kan platform lóríṣiríṣi tó ti gbé dìde, mí ti gbọ́n tí wọ́n dànù. Because they believe everything is about social media. Let's cyber stalk. Let's drag it ni. Kíbo lèmi àti ìtìjọ pàdé irinwó lájọ́ rìn papọ̀ tẹ̀kílẹ̀ fi drag. The same thing náà wọ́n repeat olè olè. Ó wá jí owó ni. At this day and age. Ládùúgbò nǹkan tá à ń ṣe yẹn. So make any sense? Eh? There is no way anybody's bragging rights will be taken away from them. If you have been there, keep about the talk. It's your story. Tell it wherever you can tell it. Let's get justice for the man. Let's get out of this own nonsense. This is around face coordinated. So I'm going to be appealing to you. It's not just the normal social media that's gone backward.
I wish I talk about old one. I wish I just stay quiet. Kọ́lọ́mbà kọ́lọ́mbà kọ̀dé àìmọ̀ṣe sí wa. Every the little little support. Like I said, ó lè wà jẹ́ kó pẹ́ ká tó achieve results yẹn, but ó sì better. Ó sì better o. So whatever anybody is trying to use TikTok to prove, well, it's me. It's not going to get to me at all. It's not, can never be me. Because Ọlọ́run á mú wa. So Mohbad is going to get justice on the 3rd of January. We're going to be having a solo protest in either New York, Times Square, Manhattan, or the front of the White House. Either way, that doesn't stop the serious bodies, stop politicians, human rights activists in America, Canada, to start lending their voice. Only time. It's not what I'm saying. Sorry to what so calm down. You start seeing them lending their voices, using their institution to support and promote what we're doing. But it's about it's only time. So see, so let's hope and pray. January is very round the corner. So open before the end of January, or if I should be back in Nigeria. Because I don't know me. I just pray that open you by March, continue to law, charge these people to court, and I can just focus on other things because the law man dedicates over 2 years of his life to a cause. Torí wàá fáwọn yẹn láyè, wọ́n máa rubbish ẹ̀ tó wá dáadáa. Social media is a leveler. So only few people appreciate one another and treat somebody with utmost respect and dignity. Mo ń gbọ́rọ̀ tó ń sọ lọ́wọ́ ẹ máa gbọ́rọ̀ yìí.
Happened to me. He wanted to get the nurse arrested. But my mother said we should allow her to go. Her to go. That I don't have any business with the nurse, that she should go. And
Where is the nurse now?
the nurse, I think they invited her there. The nurse is out there. I saw a video of her last month. She was in club living her life. Like she was living her life. I saw a video. She was on makeup. She was on, she did fall down, like living her life. Like it's just so unfortunate because somebody's life is on hold. Somebody, a lady like you is now a widow just because of your mistake. And the nurse is out there living her life. Body was taken home too. And the nurse was with us through the night. And after my father-in-law,
Through the night. The nurse was with us through the night. Mohbad died on the 11th.
the family came around, his friends also came around. Like,
Because by them taking him back home, because Mohbad never stayed through the night on the 12th. He must have been. You don't even, like I said, into my shock you go into the way, you'll be shocked that all this narration, one hospital, one lọ back on, gbogbo ẹ̀ on the 11th gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Tó bá mú anyway mi sọ bí wọ́n sọ̀rọ̀ jù, ẹni sọ̀rọ̀ jù, wọ́n á wò sí. They just have to, we have to apply the right pressure. Gbogbo àwọn tí ó yẹ tó ń rò pọ̀ ní voice, the voice they have is if it is their own voice. Tí ó bá ti ṣe voice wọn, tó lè ṣe true wọn, they chicken out of the justice for Mohbad. That is àwọn tẹ́tẹ̀lé nìyẹn. It is either through us or nobody and no justice for Mohbad. So immediately, whatever nonsense they are playing out is not leading to the justice for Mohbad. They destroy the old movement and they tell you they are out of it because they are Àmọ́ ṣe ni lánàá. Ọlọ́mọ bó ṣe ń tó nǹkan ẹ̀ tó bá ní mo tẹ̀lé máa gbé ọ. Anyway, Ọlọ́run ṣe kọ́ nìyẹn náà. Ọlọ́run ṣe kọ́ ni. Ọlọ́run ṣe kọ́ ni àjọ ẹ̀dá ló máa rìn. Ọlọ́run ṣe kọ́ ni. Arab Slave. Thank you so much, my brother. Thank you.